Finally, my people, Lizzy Anjorin don send a word of advice to Papa Mohbad. If una watch this thing very, very well, una go see am say they no allow the man breathe at all, at all. They no allow am rest o. To me, my candid advice to Papa Mohbad na make him just leave Nigeria, go outside country, dey fight for this justice for him son. Make wetin happen for 1960 no come repeat itself, because that country wey dem dey call am Nigeria, omo, e no funny at all at all o. Una see that country, wetin people dey talk fit be true, say is a lawless country. Say the country, e no get law at all at all. Make God come help us o. Make God come down come help us. Wey make I still dey talk say make you no let Nigeria do you, because if you allow yourself to be tempered by Nigeria, omo, e go choke you, choke your enemy. Like this so, to me, even before Lizzy Anjorin come send message to Papa Mohbad, I be don dey reason am, dey reason am for some time now. Say if Papa Mohbad really dey find this justice for Mohbad, because if you check the scenario in and out, check backyard and front, you go find out say na only Papa Mohbad for im family na im dey stand for this justice for Mohbad. Mama Mohbad, e no concern am, e dey with the anti-justice. Adura wey come be im son, wey suppose stand with im father gbangbangba, e no dey with im father at all o. E dey dey do talk another thing. Im in-law wey suppose even say, "Okay, let me, because of God, follow this man," im in-law too no dey follow am o. Everybody dey face where dem face, na only Papa Mohbad face this justice. Wey make, to my own opinion, wetin I dey think, so far so good. Because that country, Nigeria, if you carry matter for head like this, e come be say people wey get hand for inside Mohbad kpai, dem strong strong like iron monkey. Make at the end of the day, dem no come silence the innocent man. Make two people no come kpai for inside one family, all in the name of this justice. No be fear, no be say na anything, but for your sanity, for the sake of Mohbad, I think o, if una get any other opinion, make una drop am via the comment section. If this my own opinion wey I talk so, e no matter at all, e no make sense, make una drop am for under the comment section. Say if Papa Mohbad go fit gather enough money comot for Nigeria, make im dey for any country of im choice, dey fight for this justice, na that one go better pass for am o. That is to me. But before then, make I allow una, make una hear from Lizzy Anjorin as she take drop her message, come mention names, because they don fail this man. True true, they don fail Papa Mohbad. Plenty plenty people wey we no ever believe say they fit turn their back for Papa Mohbad, come dey do the unneed, as in the things wey they no even suppose do at all at all. Make I allow una make una hear from Lizzy Anjorin. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you galang anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil o. Una thank you, thank you, thank you for always supporting this brand. God no go ever forsake una by the special grace of God. Make we gather, make we hear this one from Lizzy Anjorin as e dey hot.
Bàbá Angel, tètè wálù kan kó o sá lọ. Ṣẹpẹtẹrì ò dáríjì ẹ, they will bring you down. Ṣó o rí i pé wọn ò bẹ rí autopsy ọmọ ẹ, àmọ́ wọ́n ti ń pè ẹ́, wọ́n ní kó wá dáhùn petition, wọ́n ń gbé ẹ lọ ẹ̀wọ̀n nìyẹn. Bàbá Angel, gbogbo èyí tẹ́ ń fi bàbá Angel tẹ́lẹ̀ ń gbèjà ẹ̀ lórí social media, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ dénúdénú tí ò ń ṣe pé monetization àbí donation ló ń dùn mọ́ yín, ẹ tètè palẹ̀ mọ́ bàbá Angel. Bó bá jẹ́ Libya ni kó tètè máa lọ. Ṣẹpẹtẹ́rì máa gbé, torí wọ́n fẹ́ sáré sin òkú yẹn, wọ́n dẹ̀ sì fẹ́ fòkú yẹn gba bára. Ẹ rí i pé àwọn tí ò wá autopsy fún bàbá Angel, àwọn ni wọ́n ní kó máa bọ̀.
How dare you? How dare you? How dare you? Ẹ̀yin tẹ́ ń ṣòfin, tẹ́ ń mọ́fin, tẹ́ ń fòfin gbé èèyàn. Bàbá tí ẹ kọ̀ tí ẹ rí autopsy ọmọ ẹ̀ jáde lẹ́ni kó máa bọ̀, tó bá dárúkọ anybody, ẹ̀yin lẹ forúkọ sí lẹ́nu. Ìlú tí ò ṣẹ̀ṣẹ̀ kò sófin níbẹ̀, ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ máa jẹ́, ọmọ yín máa jẹ́. In as much you cannot give that man autopsy for him to know the cause of death of his son, ẹ̀tọ́ yín ò fi petition gbé bàbá yẹn. Tẹ́ ẹ bá gbé, ilé ọ̀gẹ́rẹ́ á mú yín. Ẹ rò pa àgọ̀, gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, àgọ̀, à ń wò yín ni. Gbogbo ẹ̀sìn, gbogbo èpè tẹ̀ ń ṣe, à ń wò yín ni. Ẹ máa sin Tinubu débi tẹ́rù ò ní bá, àmọ́ Tinubu ò fẹ́ yín. Tinubu mọbi tí bù ẹ́ wà, ó dẹ̀ ti dúró síbẹ̀ torí èèyàn gidi ni Tinubu. Ṣùgbọ́n ẹ máa jẹ̀yà ní next election. Ẹ má wẹ̀sí owó. Kọ́kọ́rọ́ mọ́tò official car yín ní kẹ́ ẹ mú lọ, torọ́pọ̀lọpọ̀ yín ò ní padà wọlé mọ́. Èmi ni mo sọ fún yín, torórí burúkú lẹ̀ ń ṣe, òṣì lẹ̀ ń ṣe, ẹ̀sìn àti òfò lẹ̀ ń ṣe. Tí bàbá Angel bá dárúkọ anybody kó pọ̀ ọmọ òun, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because you failed that man, you failed that man. Ẹ̀yin játijàti, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin aláìnítìjú, ẹ̀yin ẹni èpè, ẹni òṣì, ẹ̀yin ẹni àdánù. Ẹ̀ṣọ́ tó sì tì, orí yín burú, orí yín dàrú, ẹ̀ ń ṣí èrè. Ẹgbẹ́sẹ̀ ní gbogbo ohun tẹ̀ ń ṣe yìí, ẹ fi ẹ̀mí àwọn ọmọ yín kó. Ẹ̀yin ìka olórí burúkú ẹ̀dá. Èmi ò dá sọ́rọ̀ ìjọba o, mi ò dẹ̀ bẹ́ anybody wí, mo ò dẹ̀ dárúkọ èèyàn. Bẹ́ẹ̀ bá fojú sí mi lára, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ apalẹ̀ mọ́ yín tọmọtọmọ yín. Ẹ̀yin olórí burúkú játijàti yìí, odidi ọmọ tó fìgbésí ayé ẹ̀ ó kú, ẹlẹ́ẹ̀rọ autopsy, ẹ wá ní ẹ fẹ́ gbé, ẹ lọ gbé, ẹ tì í mẹ́wọ̀n. Kí ló tún kù tẹ́ fẹ́ ṣe? Ẹ pàdánù gan, kí lẹ̀ ń dúró fún? Ẹ rò páàmọ̀ pé ẹ fẹ́ jí lẹ́nu. Tẹ́ ẹ bá lọ́wọ́, tẹ́ ẹ bá mọ nǹkan kan, kí ló tẹ́ ẹ fẹ́ fọlọ́pàá gbé? N tó bá ti mú yín tí ẹ rí autopsy ọmọ ẹ̀ fún, ẹ̀tọ́ yín ò gbé. Tẹ́ ẹ bá ti wá gbé, à ń wò yín ni. Ẹ máa mú kọ́kọ́rọ́ fi ṣe ká yín lọ ní next election, kẹ́ ẹ kó rí burúkú, kẹ́ ẹ kó sì dànù, kẹ́ ẹ kó sì lọ. Tálejò bá máa sànyàn ńgbà míì, ó dáa jàrá lé lọ. How dare you posting invitation for him? Who the hell are you? Ta ni yín? Ta ni yálàyà yín? Ta ni yín? Ta ni yín? Ta ni? Ta lẹ jẹ́? Kí lẹ jẹ́ mọ́? Ẹ̀yin aláìní tìjú, ẹ̀yin olòṣì, ẹ̀yin olórí burúkú ẹ̀dá. Wọ́n ní ikú tó ń pojú gbẹ̀ ni, òwe ńlá ló ń pa fún ni. Ẹ̀yin olòṣì aláìní tìjú. Wọ́n ní Lizzy Anjorin jí gold, àgbọ̀n kankan pa gold tó jí mọ́. Ẹ̀yin olórí burúkú. Àmọ́ téèyàn bá dárúkọ ń sìn, ẹ wá máa gbé wọn nílé. Láàárín oṣù kan lẹ máa ń ṣe case. Àmọ́ tó bá jẹ́ èyí tẹ́ fẹ́ pààyàn, tẹ́ fẹ́ bà tèèyàn jẹ́, á gbà yín lọ́dún 10. Bí Tinubu ṣe ń sọ wípé Nigeria is a place to come, lẹ́ ń bá ṣe ọwọ́ máa yẹn jẹ́. Ọlọ́run á bá ṣe ọwọ́ yín jẹ́ tọmọtọmọ yín. Ẹ̀yin olòṣì, wọ́n lẹ lọ gbọ́ lọ́wọ́ síbí olórí burúkú ṣọ̀pọ̀ kéku yín. Ọjọ́ tẹ́ ẹ gbé abuké bẹ́gà ṣe bẹ́ẹ̀ gbé lẹ̀ ni. Nigeria is a country tó jẹ́ wípé ìyà ń jẹ mẹ̀kúnnù. Bọ́mọ mẹ̀kúnnù bá fẹ́ wá dìde, wọ́n á wá case tó máa fi gba gbogbo owó ọwọ́ ẹ̀. Ṣẹpẹtẹ́rì ò ní kú síbi táṣọ ẹ wà, ò ní jèrè ọmọ, ó máa kú fọ̀tayọ̀ ni. Èmi ni mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Gbogbo orí burúkú game tó ń fọmọ mẹ̀kúnnù gbà là ń rí ẹ. Very Dark Man ò feature lọ́dọ̀ Gistlover rí. Kí ló ń wá lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ Túndé Ednut? Kí ló ń wá ń bẹ̀? Ọjọ́ tí mo ti rí tán ti lò ẹ́ ń bẹ̀, mo mọ̀ pé o ti parí iṣẹ́. Ọjọ́ tọmọ yẹn ó gbé hòhò ẹ̀ jáde, how Can a blogger kó máa gbé òwò èèyàn jáde? Ẹ̀yin ò rẹ́ni tó ń gbé òwò èèyàn jáde, àmọ́ ẹni tọ́mọ ẹ kú, ìwọ kó sì lọ o. Àbí ẹ mọ òhò èèyàn tí Gistlover ti gbé jáde? Àbí ẹ mọyé ìhòhò èèyàn? Ẹ̀yin aláìnítìjú, ẹ̀yin aláìlọ́pọlọ yìí, ẹ̀yin olórí burúkú ẹ̀dá. Kútọ́nu nìyẹn ń bẹ̀ yẹn. Àgbọ́ pé ìhòhò celebrity wọn bọ́ síta. Àgbọ́ ọmọ Ghana kan tó gbé ìhòhò celebrity Nàìjíríà síta, within a month wọ́n fish ẹ̀ out. Wọ́n fish ẹ̀, àwọn Ghanaian fúnra wọn ló fish ẹ̀ out. Ẹ̀yin aláìnítìjú, ẹ̀yin akúmámojúdì, ẹ̀yin olòṣì. Ẹ̀yin olòṣì, ẹ pa bàbá Angel, ẹ pa, ẹ máa gbé lọ. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gàgì ẹ̀ ni? Torí ẹ̀rọ autopsy provide, ẹ pa kó máa lọ, kò kàn wá. Ibo lẹ́ ń dì yìí? Ẹ ti gbàgbé pé tí ò bá sí Tinubu, ẹ ní sí nípò tẹ wà lénìí. Ẹ ti gbàgbé pé tí ò bá sí Tinubu, ẹ ti gbàgbé ni. Ẹgẹ́ bẹ́ẹ̀ kábẹ̀ látòrí Port Authority. Ẹ ti wà pé tó ẹ pa Haúsá ní president, Haúsá ló máa head port, ló máa head airport. Ẹ rí, ẹ wò gbèsè ayé yín. Ẹ head tì, ẹ head tì gbèsè ayé yín kan. Ẹ head tì, ìlara ìbànújẹ́ ti mú yín, ojú ayé yín ti bàjẹ́, ojú ò tì yín, ìrìn ẹsẹ̀ yín ò padà. Ẹ head tì, ẹ head tì, ẹ head tì. Ngbàtà Haúsá head tó káwọn Haúsá sí Port Authority, tó kó wọn sí gbogbo ẹ̀, navy gbogbo ẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ pààyàn? Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ pààyàn. Ẹ head tì, ẹ mú bàbá yẹn jẹ́ kẹ́ palẹ̀ mọ́ ẹ̀, kò kàn wá. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gàgì ẹ̀ ni? Ẹ ló ń dárúkọ. Wọ́n ní he who want equity must come with clean hand. If you want to arrest Baba Angel that he mention anybody's name for the death of his son, provide autopsy. The autopsy will help him. If you cannot provide autopsy, that man is a wounded lion. He is a sick man. A lè expect kọ́pọlọ máa yẹn jẹ́ bákan. Orí bàbá ti yí, ó ti dàrú. Orí bàbá ti tọ́ọ̀nù. Bàbá ń jòwèrè ara. Abiyamọ tó ti fi gbogbo ayé ẹ̀ ṣiṣẹ́ ọmọ, fẹ́ jẹun ọmọ ẹ̀pọ̀ ọmọ ẹ̀ nítorí báárà ẹ̀ ní jèrè ọmọ tiyín náà. Èmi ò dá sọ́rọ̀ yín o. Èmi ò dá sọ́rọ̀ yín. Èmi ò dẹ̀ gbèjà anybody. Mo dá wà ní o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé head tí o ngbà tó kan level yín, bàbá wa Tinubu táyé ẹ máa dáa, tó ní kẹ́ ẹ máa bọ̀ kẹ́ wá head, ẹ head tì. Ẹ̀yin headmaster olòṣì, ngbà tó ẹ headmaster làwọn èèyàn kú l'autopsy ò yọ o. Ìyá àbèjì kú o under tẹ̀sẹ̀ headmaster. Á yà yín lẹ́nu tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ rá wọn tí bàbá máa fi ṣe headmaster. Bàbá mi alálùbáríkà tí ò ní kú. Tinubu mandate I stand. Wọ́n wá ní dọ́là wọn. Olórí burúkú níṣẹ́ Tinubu ló bá yín gé pépà wẹ́wẹ́. Mo ní ṣé Tinubu ló bá yín fi 1 billion lọ print ₦1,000? Mo rò pé ṣí èrè. Ẹ má dọ́dọ̀ bàbá mi o. Tinubu mandate nìkan ni mo stand for. Anybody, ẹ kó ṣì, ẹ kó rí burúkú lọ lẹ́yìn Tinubu mi anybody. Tinubu nìkan ló ń ṣiṣẹ́ òṣì lẹ́yìn tó kù ń ṣe. Ẹ kó ṣì, ẹ kó ranu. Aṣọ làwa ń tà.